Aláròye máa wí o.
Èyí lorúkọ àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tó wà nígbèkùn àwọn ajínigbé nípìnlẹ̀ Ọ̀yọ́. Ìró ìbànújẹ́ àti oríṣiríṣiì ìròyìn ajániláyà ló ń fojoojúmọ́ jáde nípa àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ tí àwọn agbésùnmọ̀mí jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Etí Fúrádéé tó kọjá. Èyí tó burú jù lọ nínú àwọn ìròyìn náà ni wípé wọ́n ti yìnbọn pa ọ̀kan nínú àwọn olùkọ́ iléèwé náà tó ń jẹ́ Ọ̀gbẹ́ni Michael Oyedokun, nígbà tí àwọn ọmọdé tí wọ́n jí gbé sì ń fojoojúmọ́ sọkún nítorí ìbẹ̀rù àti àrà tí wọ́n fi wọ́n dá àti ara tó ń ni wọ́n. Ní nǹkan bíi aago 9:30 àárọ̀ ọjọ́ Etí Fúrádéé, ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 yìí làwọn agbésùnmọ̀mí ọ̀hún dìhámọ́ra pẹ̀lú ìbọn àtàwọn nǹkan ìjà olóró míì tí wọ́n sì lọ́ọ́ jí àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ gbé níléèwé méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn iléèwé girama Community High School, Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ àti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Yàwótà Baptist Nursery and Primary School, tí méjèèjì wà ní ìjọba ìbílẹ̀ Oríire nípìnlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn tí wọ́n yìnbọn pa ọ̀kan nínú àwọn olùkọ́ iléèwé Community High School tí wọ́n ń pè ní Ọ̀gbẹ́ni Adéṣíyàn láàárọ̀ ọjọ́ náà, tí wọ́n sì jí ọ̀gá àgbà iléèwé ọ̀hún, abilékọ Rachael Fọláwẹ́ Àlàmú gbé tóun ti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ ni wọ́n tún kó àwọn akẹ́kọ̀ọ́ iléèwé náà pẹ̀lú. Èèyàn 46 làláròyé gbọ́ wípé wọ́n jí gbé lápapọ̀, olùkọ́ méje pẹ̀lú akẹ́kọ̀ọ́ 39 níléèwé méjèèjì. Lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 17 oṣù yìí la tún gbọ́ wípé àwọn agbébọn ọ̀hún fi okùn so ọ̀kan nínú àwọn olùkọ́ náà lọ́wọ́, tí wọ́n sì bẹ́ orí rẹ̀ tóun ti bí ọkùnrin náà ṣe ń bẹ̀bẹ̀ fún àánú tó. Ìwádìí Aláròye fìdí rẹ̀ múlẹ̀ pé mẹ́ta nínú àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Yàwótà ni wọ́n jẹ́ ọmọ ìyá àti ọmọ bàbá kan náà. Bẹ́ẹ̀ la rí ìdílé bíi méjì míì tí wọ́n ní ọmọ méjì méjì nínú àwọn tó kó sí páńpẹ́ àwọn ajínigbé wọ̀nyí. Lára ohun tó tún pa ọ̀pọ̀ àwọn abiyamọ lẹ́kún lórí ìṣẹ̀lẹ̀ yìí ni wípé àwọn kan nínú àwọn ọmọ tí wọ́n jí gbé wọ̀nyí kò ju ọmọ ọdún 2 péré lọ. Bẹ́ẹ̀ la rí ọmọ ọdún 3 àti ọmọ ọdún 4 nínú wọn. Orúkọ àwọn tí wọ́n jí gbé gẹ́gẹ́ bí àjọ onígbàgbọ́ Christian Association of Nigeria (CAN) àgbègbè náà ṣe fìdí rẹ̀ múlẹ̀ ní abilékọ R.F. Alamu, ọ̀gá àgbà Community High School, Ọ̀gbẹ́ni Jonathan Ọjọ́, igbákejì ọ̀gá àgbà iléèwé náà, Ọ̀gbẹ́ni Zacchaeus Ọlátúndé, Ọ̀gbẹ́ni John Ọlálẹ́yẹ, Ọ̀gbẹ́ni Michael Oyedokun, abilékọ Ọládèjì àti abilékọ Tèmítọ́pẹ́ Mary Àkànbí. Ìwọ̀nyí lórúkọ àwọn akẹ́kọ̀ọ́ 39 àgbègbè náà tó wà nígbèkùn àwọn ajínigbé báyìí pẹ̀lú ọjọ́ orí wọn: Rasheedat Tajudeen, ọmọ ọdún 11, Ahmed Ramoni, ọmọ ọdún 8, Abdulsalam Toyib, ọmọ ọdún 4, Baraka Abioye, ọmọ ọdún 16, Fatima Jimoh, ọmọ ọdún 15, Hasan Azeez, ọmọ ọdún 14, Joshua Adeleke, ọmọ ọdún 13, Samuel Oyedele, ọmọ ọdún 7, pẹ̀lú àbúrò rẹ̀ tó ń jẹ́ Emmanuel Oyedele, ọmọ ọdún 4, Ìdòwú Taiwo, ọmọ ọdún 4, Christiana Àkànbí, ọmọ ọdún 2, Júwọ́n Sunday, ọmọ ọdún 7, Síkírù Sálámì, ọmọ ọdún 3 pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀ Soliu Sálámì tó jẹ́ ọmọ ọdún 4, Ọjọ́ Joseph, ọmọ ọdún 8, Lydia Adéwọlé, ọmọ ọdún 8, Testimony Jacob, ọmọ ọdún 5, Kẹ́hìndé Kausara, ọmọ ọdún 7, Ṣẹwà Ṣèyí, ọmọ ọdún 7, Wàlíyà Bello, ọmọ ọdún 4, Lydia Ọlọ́runlọ́wà, ọmọ ọdún 7, tó fi mọ́ Jacob Gabriel tó jẹ́ ọmọ ọdún 8. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.